Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé ìjà àti awuyewuye tó ń lọ lágboolé Fuji láàrin àwọn gbajúmọ̀ olórin Fuji méjì ní Alhaji Wasiu Ajibola Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tó pè yàn mọ̀ sí Pasuma, àti Alhaji Taye Akande Adébísí, ẹni tó pè yàn mọ̀ sí Taye Currency. Gbogbo ẹ̀ ó ti di àfisẹ́yìn tí eégún fi sọ báyìí o. Kódà Taye Currency àti Pasuma, a lè fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ti jọ sọ̀rọ̀ lórí fóònù, wọ́n sì ti yanjú ọ̀rọ̀ láàrin ara wọn. Ẹ rántí pé láàrin ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ní gbàgbós, gẹ́gẹ́ bí àwọn ọmọ àsìkò ṣe máa ń dáṣà, ló ti ń ṣẹlẹ̀ láàrin Pasuma àti Taye Currency, lẹ́yìn tí Taye Currency jẹ́ kó di mímọ̀ pé òun kì í ṣe ọmọ Pasuma lọ́jọ́ orí tàbí inú iṣẹ́ orin o, àti pọ̀gà lásán Pasuma jẹ́ sóun, àti wípé lóòótọ́ ìní òun lè máa kọ orin bíi Pasuma tó ń lòun bíi Pasuma, ṣùgbọ́n kì í jẹ́ tuntun, kò sì ń ṣe nǹkan bàbàrà kankan, nítorí pé Pasuma òun náà kọrin bíi Alhaji Abass Akande sọ pé èèyàn má sí Òbésèré rí. Ọ̀rọ̀ tí Taye Currency sọ ìlànà ló bí Pasuma nínú, táwọn ọmọlẹ́yìn Pasuma sì rí gẹ́gẹ́ bí àbùkù àti bíi pé ó ń yẹ̀yẹ́ Pasuma. Eléyìí ló jẹ́ kí Pasuma kó fi orin kó fi pòwe fún Taye Currency pé olóńgbò òun ló jẹ́, àti pé ńgbà tóun fún un lóúnjẹ tó náà di ńlá ló wá ń fi ìkànnà ló fi ń ya òun jẹ. Nígbà tí ọ̀rọ̀ èdè ọ̀dọ̀ Taye Currency tó fa ìbínú yọ, tó sì ń lérí sí Pasuma pé ó bá tó sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀, òun yóò yẹ̀yẹ́ òun, yóò sì tú àwọn àṣírí ẹ̀ tó wà lọ́wọ́ òun. Ìní agboolé Fuji máa ń gbóná janjan kó tó di pé aṣíwájú àwọn olórin Fuji tó jẹ́ máyégún gbogbo ilẹ̀ Yorùbá, Alhaji Wasiu Ọmọgbọ́láhàn Marshal, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí K1 The Ultimate, tó ránṣẹ́ pé Taye Currency wá sílé ẹ̀. Bẹ́ẹ̀ ló pa á láṣẹ pé kó lọ parí ìjà pẹ̀lú Pasuma. Ní báyìí, àwọn ọmọlẹ́yìn Pasuma tí wọ́n jọ ń jẹ́ tọ́jọ́ ọmọ tọ́jọ́ ń rí wọn gbogbo ìgbà tó bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀, taníkà forúkọ bò àwọn láṣìírí, jẹ́ kó di mọ̀ pé lẹ́yìn tí Taye Currency kúrò ní ilé Wasiu Ayinde, ó ti pe Pasuma lórí fóònù. Bẹ́ẹ̀ ni Pasuma náà gbé ìpè ẹ̀, táwọn méjèèjì tí wọ́n sì jọ sọ̀rọ̀. A gbọ́ pé Taye Currency sọ fún Pasuma lórí fóònù pé ọ̀rọ̀ kò rí bí ó ṣe ń rò ó, nítorí pé àwọn agbọ̀rọ̀dùn àti àwọn olólùfẹ́ àwọn ló ń fi ọ̀rọ̀ ń lójú, nítorí pé òun kò lè rí ìfín láéláé, òun sì gbà gẹ́gẹ́ bí aṣíwájú àti ọ̀gá òun. Kódà wọ́n ní Taye Currency tó sọ lórí fóònù fún Pasuma pé títí dàsìkò yìí lòun sì wà lábẹ́ ẹbí ọ̀gá ńlẹ̀, yàtọ̀ sí ní táwọn èèyàn gbé kiri pé nítorí pé òun fẹ́ dá dúró nínú ṣe ń bu. Tó sì ń Taye Currency jẹ́ kí Pasuma mọ̀ pé lọ́jọ́kọ́jọ́ oyè olórí ẹbí ọ̀gá ńlá tó fi òun jẹ, òun sì wà nípò ẹ̀ o, àti pé kó má bínú. Ẹ gbọ́ pé Pasuma náà ṣe bí aṣíwájú àti àgbà dáadáa, òun náà sọ fún Taye Currency pé òun sì nífẹ̀ẹ́ àti pé òun kò bá a jà rárá, àti pé ọ̀rọ̀ ti parí pátápátá, nítorí Wasiu Ayinde náà ó ti pe òun náà lórí fóònù, ó sì ti bá òun sọ̀rọ̀ pé káwọn jẹ́ kí ọ̀rọ̀ òun kó parí.